Jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n ta ló dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá jẹ́ sọ̀rọ̀ ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ nídìí Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ nínú YouTube Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa nílò Awíkonko Onídèmọdè. Ta ló ní tìpọ̀tù tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Ẹ wá ẹjá máa kíra kúrò dé àkókò yìí níbikíbi tí afẹ́fẹ́ kìíní ìfẹ́ dé, níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbóhùn mi. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ní Awíkonko aṣọ òrùjú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Níbi ayé mi lọ mímọ́, níbi ayé mi lọ mímọ́, níbi ayé yìí mi lọ wọ́n mọ́, níbi ayé mi lọ mímọ́. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀ràn nílé, òfò lájò, òfò rẹ̀ níbi gbogbo. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Kí là wá ṣe láyé o? Ilé ló ń dà wá sáyé fún ná. Kí là wá ṣe láyé o? Kí ló ló ń dà wá sáyé fún ná? Ìbéèrè rè fẹ́ni tó láròjinlẹ̀, kí là wá ṣe láyé o? Olórin kan náà kọrin, ó ní ẹ̀dá ń sáré owó, wọn ò rántí ọ̀run. Wọ́n ń sáré ayé, wọn ò rántí ọ̀run. Kí ni ẹ̀dá ń wá láyé? Kí ni tó gbé àwáyé gangan? Kí ni tá a wá mú láyé? Kí ni tá à ń lé láyé? Kí là ń wá kiri láyé? Ọ̀rọ̀ nípa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Lagos State University LASU, ó ti kẹ́kọ̀ọ́ jáde, ń múra láti lọ sìnrú ìlú, láti lọ sílẹ̀ bàbá rẹ̀. Ó wá dédé pòórá lọ́jọ́ 16 oṣù kínní ọdún tá a wáyé. Wọ́n wá trace ẹ̀, trace ẹ̀, trace ẹ̀, wọ́n trace ẹ̀ dé sàkání ilé ìjọsìn Celestial Church of Christ, Ìlérí Olúwa Parish, tó wà ní Ọ̀jọ́ ńbẹ̀. Oríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin yìí, Ọlásùnkànmí Kọ́dìrì Adédàmọ́lá Ògúnbọ̀dé. Bàbá ọmọ yìí sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀. Ṣùgbọ́n kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Kọ́dìrì? Bó ló ṣe rìn? Wọ́n ti fẹ́ fọwọ́ lágbàwọ̀ òbí ẹ̀ lójú, wọ́n fẹ́ yàn wọ́n jẹ, wọ́n fẹ́ pa ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, wọ́n fẹ́ ṣe lókun òru pẹ̀lú ẹ̀rí tọ́pọ̀ tó wà nílẹ̀. A máa sọ wípé kọ́lọ́run má sórí ẹni lórí ìyà. Ẹni tí ò lówó ọ̀ wáyé, ẹni tí ò sì lówó náà máa wáyé. Ṣùgbọ́n láwọn àkókò kan, ìyá máa rò lọ́kàn pé ká ní mo lówó ni, ká lówó ń bẹ ni. Ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ rèé o. Mi ò sọ pé kéèyàn kánjú wọ́wọ́, kéèyàn kánjú wọ́lá, kéèyàn kánjú wọ́rọ̀. Ìdí ni pé àwọn bàbá wa ti sọ wípé asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà, bọ́pẹ́ títí ló lówó, olúwa rẹ̀ ń bẹ lábàtí jẹ̀sùnṣu. Àwọn asáré lówó, irú wọn làwọn ọmọ yahoo, làwọn oníjìbìtì, làwọn pásítọ̀ tí wọ́n ń pamọ́lẹ́kúnjayé, làwọn àáfàá tí wọ́n ń gérí gápá gẹ́sẹ̀ ta. Àwọn asáré lówó làwọn kidnappers, asáré lówó làwọn tí ń jalè fìrìndí ọ̀kín alọ́kó ló ń kígbe.
Ojú ogun wọn wà, wọn máa ṣẹ́gun gbà míì, ogun wọn máa ṣẹ́gun gbà míì. Bí wọ́n bá lọ tán, bá ṣẹ́gun kò lọ títí. Èyí ò ní pé wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù níbi tí wọ́n bá lọ, wọ́n ró lè jà, wọ́n rówó jí, wọ́n ráwọn èèyàn palẹ́kún. Ìjọ́kíjọ́ tọwọ́ pálábá bá ségi, bí wọn ò kó sáwọ́ akóló ọlọ́pàá, wọn àfikún ṣèfàjẹ. Lórí ọ̀rọ̀ tí Ọlásùnkànmí, ọmọ ọdún 28, bàbá rẹ̀ ló pọ̀ ọmọ ọdún 28 ní December 2024, ọmọ ọlọ́mọ tó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ó dédé pòórá bẹ́ẹ̀, ó dédé wọlé bẹ́ẹ̀. Iwájú ṣọ́ọ̀ṣì ni wọ́n sì ti rí kẹ́yìn, tàbí iwájú ṣọ́ọ̀ṣì wọ́n ti gbọ́ mo kó ẹ̀ kẹ́yìn. Ràbàràbà rẹ̀ àyíká ilé ìjọsìn ló wà. Ìròyìn tá a kọ́kọ́ gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti wú òkú rẹ̀ jáde nínú àyíká ṣọ́ọ̀ṣì ọ̀hún, ṣùgbọ́n létà ńlá tó ń gbọ́ pé àwọn ọlọ́pàá sọ pé bẹ́ẹ̀ kọ́ o, àwọn ò wú òkú kankan o. Ọ̀dà gbókò ọ̀bá jìnnà kò yẹ kí láwó kó. Ẹ jẹ́ kí n nà yí ọ̀rọ̀ yìí níwọ̀nba. Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá Ògúnbọ̀dé, ó ti kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ LASU tó wà ní Ọ̀jọ́ Alábà nílùú Èkó, nípínlẹ̀ Èkó. Jíjáde tó jáde, ó jẹ́ ọmọ tó nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ ẹ̀. Ó ní ṣọ́ọ̀bù sínú ọgbà Lásùnbẹ̀ náà, níbi tó ti ń bá wọn afẹ́wọlé sílé ẹ̀kọ́ gíga, a ṣèdánwò àṣejáde, afẹ́ṣe JAMB, a ṣe UTME, a ṣe post UTME, tó ti ń bá wọn register. Òun sì wọlé sí lọ́pọ̀ lápò tọ́rọ́kọ́bọ̀. Ó ní computer shop sínú ọgbà Lásùnbẹ̀, àwọn yẹn dẹ̀ patronize ẹ̀. Lọ́gbọ́n burúkú èsù máa lọ yìí, torí tá a bá ní ó gbomi mu, ó tún lè béèrè gàrí. Ọ̀dọ́mọdékùnrin yìí, ara ọ̀rẹ́bìnrin rẹ̀, olólùfẹ́ rẹ̀ ọ̀yá, ọlọ́kì ìyẹn wá ní kó dákun dábọ̀, kó bò ra nǹkan tó wọ́n jẹ kó tó di pé yọ̀mọ̀ lọ ilé tiẹ̀, tí wọ́n ní kò ju bí ilé kẹta sínú ṣọ́ọ̀ṣì ọ̀hún lọ. Mi ò rò pé Dàmọ́lá ń lọ sí ṣọ́ọ̀ṣì, bóyá ń jọ́sìn bẹ̀, mi ò rò bẹ́ẹ̀, torí Muslim lòun. Ọ̀rọ̀ àjẹ fọ́rẹ́bìnrin ẹ̀, ọ̀rẹ́bìnrin ẹ̀ lọ́jà mọ̀ wípé kó padà gbóúnjẹ òun délé ọ̀dọ̀ òun títì ojú ọ̀nà làwọn ti pàdé, lòun ti gba tó ń ràn sí tó fi pé kó tètè máa lọlé. Now, ayé ti dayé ìrọ̀rùn, ayé dayé social media. Bó ṣe ń lọ léòrùn àtọ̀rẹ́bìnrin rẹ̀ jọ ń chat lọ, bóyá wọ́n dẹ̀ jọ ń sọ̀rọ̀ lórí WhatsApp call. Now, ibo ló dé? Olóńdéwájú chọ́ọ̀chì sẹ̀lẹ̀ yẹn sórí call náà lọ́wọ́ ló sọ fún ọ̀rẹ́bìnrin ẹ̀ pé ó máa pè padà, àwọn kan ń pè ó. Pípè tó lòun ó pè padà ni wọ́n gbọ́n kankan látẹnu ẹ̀ mọ́. Now, láti January 16 ni wọ́n ti ń wá tí wọn ò ti rí títí dàárọ̀ yìí. Wọn ò tí ì gbọ́ mọ́kó ẹ̀, òkú ẹ̀ ni ààyè ẹ̀ ni wọn ò tí ì fojú kàn kankan. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ now, ká sọ pé girlfriend ẹ̀ yìí, ó jẹ́ ọmọ tó lọ́gbọ́n lórí. Òun àti àwọn ọ̀rẹ́ Quadri, wọ́n ti lọ lodge complain ní police station already. Àbúrò bàbá, àbúrò Quadri ló pe bàbá wọn, ìyẹn l'Abẹ́òkúta lòún ń gbé, pé àwọn ò mọ̀rẹ́gbẹ́ òun o. Bàbá náà ń sáré bọ̀ lẹ́kọ̀ọ́, ń bá wọn ní police station Ọ̀jọ́. Ńbẹ̀ ni wọ́n ti jọ ń drag ẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n láwọn bá wọn track nọ́mbà ẹ̀ with ₦100,000. Wọ́n kó ₦100,000 kalẹ̀, wọ́n track track, wọn ò rí nọ́mbà track, owó ṣòfò. Ọ̀dà níbi tí wọ́n ti ń sáyan làbúrò Quadri ti wo kọ̀ǹpútà ẹ̀, ó ti lọ sí ṣọ́ọ̀bù, bóyá jálẹ̀kùn ṣọ́ọ̀bù, bóyá kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, bóyá kọ́kọ́rọ́ wà lọ́wọ́ girlfriend ẹ̀, I don't know. Ṣùgbọ́n wàá kú wàhálà wa tó bá nù. Wọ́n ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù níbi tó ti wo kọ̀ǹpútà ẹ̀gbẹ́ ẹ̀ ló ti rí alert pé wọ́n ti withdraw nínú owó ẹ̀gbọ́n òun lóru mọ́jú ọjọ́ tó sọnù. Wọ́n withdraw ₦1.9 million nínú àkáǹtì ọmọ ọlọ́mọ.
Owó táwọn èèyàn deposit sọ́dọ̀ ẹ̀, àwọn tí wọ́n ṣẹ̀ sáàmù, àwọn tó fẹ́ ṣe ìwọlé sílé ẹ̀kọ́ gíga. Ọ̀rọ̀ yìí lọ́wọ́ nú. Quadri ọ̀sọ̀nù, àwọn kan ló gbé, bóyá wọ́n gbé pamọ́, wọ́n fẹ́ fi gbowó ni. According to àlàyé tí bàbá ẹ̀ ṣe, ó dàbí ẹni pé bóyá owó tó wà lákàntì Quadri ò fẹ́ pọ̀ púpọ̀, bóyá ní kó tọrọ owó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ àbáwọn tó súnmọ́. Mi ò lè fìdí ìyẹn múlẹ̀ dáadáa. So nígbà tán yà láti pé wọ́n transfer nínú owó ẹ̀, ibẹ̀ ni wọ́n ti lọ wo náà ti lọ gba state, lọ report lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá lọ gba statement of account ní báǹkì. Níbẹ̀ ni wọ́n ti rí i pé ẹnìkan ra káàdì ₦10,000 nínú àkáǹtì Quadri. Kí wọ́n tó transfer owó tó kù, wọ́n pín owó tó kù sínú àwọn àkáǹtì bíi méjì mẹ́ta. Now, bó wá ni wọ́n ṣe ṣe? Wọ́n fẹ́ track nọ́mbà tó ra káàdì, wọn ò rí track. Wọ́n wá track nọ́mbà tó ń pè jù, òun wá jẹ́ nọ́mbà obìnrin. At the end of the day, obìnrin ọ̀la wá padà get wípé ọmọ olùṣọ́ àgùntàn yìí ni. So bọ̀bọ́ tó yí wọ́n track nọ́mbà tó fi tó bá wọn yọ owó kò nínú àkáǹtì yẹn, ṣe mọ̀ wípé ó possible kí Quadri má sọ pin nọ́mbà ẹ̀? Àwọn ọmọ yahoo kan mọ ọ̀nà tán fi yọ owó nínú àkáǹtì èèyàn. So ìyẹn jẹ́ Sheriff Adébáyọ̀. Now, wọ́n àti rí Sheriff pick. Girlfriend ẹ̀ ni wọ́n kọ́kọ́ ń bá sọ̀rọ̀. Ọgbọ́n ìwà ni wọ́n lò. Àbúrò Quadri ló ń báyẹn sọ̀rọ̀, bóyá náà wà ní school, ó ń bá sọ̀rọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́. So later, àbúrò Quadri ló ń send káàdì sí, ó send owó sí i. Yà ọmọbìnrin ó ti mọ̀ wípé ọwọ́ ti ba mága. So báwo la ṣe lè ríra? Ó ní káwọn pàdé nínú school premises. Inú school àwọn ọlọ́pàá ti arrest ẹ̀. Wọ́n arrest ẹ̀. Later ni wọ́n wá rí i pé ó dàbí ẹni pé wọ́n send owó sínú àkáǹtì ti ọmọ yẹn náà. Kàn ṣeun jẹ́jẹ́, ta ló ní nọ́mbà yìí? Náà fi dọ́dọ̀ Sheriff, náà fi arrest Sheriff náà. Wọ́n nígbà tán fẹ́ arrest Sheriff, wọ́n bá bàbá Sheriff ńlé. Sheriff lóun ọmọ tí bàbá Sheriff lóun ọmọ tí Sheriff ní pẹ̀lú àwọn ọlọ́pàá, ṣùgbọ́n ní tètè òkú ní pẹ̀lú wọn kí wọ́n máa mú lọ. Nígbà tán mú dé police station Ọ̀jọ́, àwọn Ọ̀jọ́ ní now, before then, sorry, before then, ìgbà tán sọ pé wájú church yẹn ni wọ́n rí Quadri dé. Wọ́n lọ sí church, wọ́n lọ bá olùṣọ́ àgùntàn. Àkọ́kọ́, ó lòun ọ̀mọ́ Quadri. Ẹlẹ́ẹ̀kejì, ó lòun ò rí ní premises church lọ́jọ́ tí wọ́n sọ yẹn. Ok, then nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní trace pé environment ni wọ́n gbọ́ dé, ni wọ́n rí dé, wọ́n arrest evangelist, àwọn arrest olùṣọ́ àgùntàn, àwọn celestial evangelist tó kù tó wà láyìíká Ọ̀jọ́ Alábà, gbogbo wọn gather, wọ́n dáwó bí a àwọn gbọ́dọ̀ gbé shepherd wa. Wọ́n gba lọ́ọ̀yà, ṣùgbọ́n gbà tí lọ́ọ̀yà débẹ̀ tó rí pé ọ̀rọ̀ yẹn ní kidnapping àti murder case nínú, lọ́ọ̀yà fà sẹ́yìn. Díẹ̀ nínú àwọn evangelist tó dáwó, àwọn náà rìn ẹ̀yìn. Mọ̀ ń bọ̀ lórí point ibẹ̀ yẹn. Ok, from there, wọ́n wá ní àwọn ọlọ́pàá ní àwọn ń gbé case lọ sí Ìkẹjà. Bàbá Quadri ló lè sọ̀rọ̀ yìí dáadáa. Ẹnu oníkàn láti gbọ́, ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ ti máa ń dùn. Ẹ má jẹ́ kí n gbẹnu bàbá Quadri sọ̀rọ̀ púpọ̀, kí n kàn wá reflect lé lórí nígbà tí n bá padà dé ni. Ẹja jẹ́ kí bàbá Quadri ó sọ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ gangan. God bless you all.
Àdá òní dá sódà òní dáhùn ayé o. Ó kọ tí wọ́n mú sọ lọ́dọ̀ ìdá nínú ara òní ní ẹ̀ ní fìlera ṣẹlẹ̀ ayé yín. Wọ́n ní adé posó, àrùn posó.
Adé afẹ́ràn nílà nígbà tí yóò dáko sí bùgbé àwọn ẹlẹ́yẹ. Wọ́n lọ́rùn nílà wọn ló lọ ní ọ̀pọ̀ Ọ̀rúnmìlà ló lọ ní òní pààyàn. Ó lóun ló kọ dúdú, òun ló kọ pupa, òun ló kọ funfun tí gbé lórí wọn. Ó ní alára iṣu ni, agbèrò iṣu ni, ọ̀rọ̀ gbí ilé ìlà iṣu ni, ọ̀rọ̀ àgọ́ àga iṣu ni. Ẹ ní sunkún ní ilé yìí o, torí wọ́n ní fákan ní babaláwo mo yìnbọn ní Ọ̀rúnmìlà mo yìnbọn yìí. Àpáálí olóṣì àwòrán bàbá òbíà èèyàn tó dògbò dá mérégbè ọ̀sán gboko àti gbẹ̀dà wọn ayé ìfipamọ́ sí iná wọn ò ní pé ọmọ wa o. Àdá òní dá sọ dáhùn òní dáhùn ayé torí kékeré ọlọ́yẹ ní jírí fẹnu tó só ẹ̀rẹ̀bẹ̀ ìṣẹ́fẹ̀ ìdọ́mọdé oko ìdí àgbọn. Adé afẹ́ràn ló làjọ fátì pẹ̀lú ẹ̀yìn bọ̀ wálé ayé. Wọ́n ní wọ́n fákílẹ̀ ń bọ̀ wá ṣe ifá náà ń bọ̀ wá kọ́lé ẹnìkan ìdí kékeré àkànlá ìkọ́lé ilé àkọ́gbé ilé àkọ́tà ẹ̀rùn dáhùn ògùn níwájú ní jẹ bíbi bíbi ní fi bí sanra èso ọ̀rọ̀ ní jí ní ìdàpèjọ alápèjọ ní sanra dọ̀nkọ́tọ́ dọ̀nkọ́tọ́ àti tẹ́ ẹjẹ tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹjẹ tẹ́ ẹ mọ̀ ayé ò ní fi bí. Orúkọ mi tí mo bá yín sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde ìyá gbogbo ní ìlú Ọ̀yọ́. Èmi náà ní ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Èmi ni aṣíwájú ìyálóde ìlú Ìpàṣà. Èmi ni mo jọ̀wọ́ alájọ́ Ọ̀yọ́ Empire. Ìyá mòkun ìnira ìní dé bá yín ní ilé ibi tí ẹ̀ ti ń gbọ́ mi. Wọ́n ní fi mí pamọ́ kí n pẹ́ ló kọ àrùn tún mi jáde kí n gbọ́ lẹ̀ lórúkọ táwọn jẹ́. Kò sí tí ò lóògùn rẹ̀ àfi tẹ́ ẹ̀ bá wá. Ẹ pè mí, ẹgbẹ́ àjọ sọ̀rọ̀, ẹ béèrè tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ mi. Nọ́mbà mi rèé: 08259856632. Àdúrà yín gbà. Ṣé ẹ rí eléyìí tí mo gbé dání? Òṣèlú mi tí mo ṣiṣẹ́ bí idán tó jẹ́ pé tóyàn bá bẹ̀rẹ̀ sí ní wọ̀ ayé òrí mọ̀ rí yàn. Kì í ṣe sólẹ̀ tí wọ́n gbẹ̀gbẹ̀, kì í ṣe sólẹ̀ tó ní aburú, kò sáburú ńbẹ̀. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwọ̀ eré ti dé, ìwọ́n fi sí ọmọ òun jẹ̀jẹ̀ bí ẹ̀mí ọgbàgbàkalẹ̀ òríta ọgbàgbàkalẹ̀ ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ta níta kí gbogbo ẹni wọn kó tó ta ó ta ó rí jẹ ó rí mọ́ ó rí mọ́ ó rí lò. Gbogbo àdáwọ́lé rẹ gbọdọ̀ dáa ni, ó gbọdọ̀ dá sí rere ni. Oṣólẹ̀ ní tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ ayé òfòwò kọ́ ọ̀nà ó mà fún tó ọ̀mọ́ pa rẹ̀ wọ́n fi lọ́ ti dáadáa. Ṣé ẹ rí eléyìí? Ètùtù ní ètùtù àwọn àgbàlagbà ẹ̀wọ̀n àtàpé la fi ń ṣe omi gbólóhùn. Ìyàwó rẹ ti lọ ni ẹ fẹ́ gbà padà, ọkọ tiẹ̀ ti lọ ni, àbí ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan tó ẹ fẹ́ gbà tó ẹ fẹ́ kó fún ọ tó ti rán sọ́wọ́ èèyàn. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ fi ṣèpèsè, ẹ̀tọ́ rẹ ó jáde, wọ́n mú nǹkan tó o bá fẹ́ yóò tó ọ lọ́wọ́, o tó mọ̀ nira lórí tó o bá fẹ́ mọ́ ló lè ṣe wà ní. Ṣé ẹ rí ẹsẹ̀ àtúntò lélẹ́yìn? Oúnjẹ látòjú oorun wọ́n fún ọ lóúnjẹ ìgbóbìnrin láṣepọ̀ òun ò láṣeyọrí, òun ìlọ lórí òfurufú òfurufú kó gbà káwọ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọ̀nà ti là fún ọ, òun tó jẹun látòjú oorun mọ́, òun tó rí ìnira mọ́, ìkójọ ìfọ̀kànbalẹ̀ ti dé bọ́. Ṣé ẹ rí eléyìí? Ọṣẹ ajé ni o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọṣẹ ajé oní ẹ̀yọ́nú yóò ṣiṣẹ́ ẹ̀yọ́nú, yóò ṣiṣẹ́ ajé fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ là gbọ́dọ̀ rí jẹ gbọ́dọ̀ rí mu. Òun ti ṣe ohun òun gbẹ̀jẹ̀ ìlú. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ìnira òdé bá ọmọ o, òfin òfìnira ṣe ilé ayé ọmọ. Ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún ọ. Nínú ogun kógun tó bá kó sí, ọ̀nà ó là fún ọ. Wọ́n ti bí ọba rí iṣẹ́ kan, tó bá ṣiṣẹ́ ọjọ́ 5 ọdọọdún, ọba ṣiṣẹ́ ọjọ́ 3 ọdọọdún, tó bá ti bẹ̀rẹ̀ sí nílò wọn tó gbọ́ ọdún mọ́, òun tó wá ní owó mọ́, ìnira ò tó dé bọ́ mọ́. Ṣé ẹ rí eléyìí? Ẹ̀yọ́nú ni, ẹ̀yọ́nú alájẹ́ ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ọlá tó ń la, ọkùnrin ó yọ̀nú sí, obìnrin ó yọ̀nú sí ọ. Bí wọ́n ti rí ọtọ́ ti ń bínú rẹ, wọ́n mọ̀ rọrùn sí ọ. Pàápàá ìwọ tó ń ṣiṣẹ́ òun lọ bí iṣẹ́ ni, ipò kan wá wà bẹ́ẹ̀, wọ́n fi ń wá àyàn kì í wọ́n ni wọ́n gbé fún ọ. Ayé òrí wọn rí ọ. Ṣé ẹ rí eléyìí? Ọ̀sẹ̀ àtọ́nigbà ni, àtọ́nigbà lọ́wọ́ oṣù, àtọ́nigbà lọ́wọ́ àjẹ́ lórí ọmọ, lórí ìwọ òkú ọmọ kalẹ̀, ọmọ bíi márùn wọn lọ ilé ọkọ obìnrin èyí tó tó níyàwó níyàwó, ẹgbẹ́ ń sọ ẹgbẹ́ ń jí àwọn ọmọ tó yẹ kó tí wọ́n jẹ́ ń jẹ rẹ̀ wọ́n lọ ń bọ́ wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wá tó ní gbà, gbogbo inú ogun tí wọ́n bá wà wọ́n kò ń bẹ̀ o. Kò sí àtọ́ni gbà lélẹ́yìí o. Kò sí tí ò lóògùn àfi téèyàn bá yóògùn rẹ̀. Ẹ̀yọ́ ní lélẹ́yìí, ẹ̀yọ́ ní eléyìí. Ọkùnrin ó yọ́nú sí ọ, obìnrin ó yọ́nú sí ọ, ọmọdé ó yọ́nú sí ọ, àgbà ó yọ́nú sí ọ ní gbogbo ọ̀nà rẹ. Ṣé ẹ wá rí eléyìí? Bá a bá ṣe ń ro dáadáa, ká mọ́ ro dáadáa. Ọ̀gá àwọn òbí kan ni wọ́n dàbọ̀ ọlọ́run ni ọ̀wà ní ogun kóòtù, wọ́n wà ń gbé ọ lọ, wọ́n ń gbé ọ bọ̀. Ó ní gbólóhùn. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní ìlò òjò bí àgbọ̀n sú ni kì í yọ̀. Òkú tó bá ti kú ọ̀gbọ́dọ̀ rojú dífá. Iṣu tó bá ti kú ọ̀gbọ́dọ̀ wù. Òní láàmú ọ̀la láàmú ẹni ní lẹ́sẹ̀ fún pàpọ̀ ojú ọ̀nà. Wọ́n lè dárùn Wọ́n lóun ọ̀daràn, wọ́n ní Sahara ìjà dá ara lójú, ìṣe ọ̀pẹ́ ìjà tó rẹ̀ mọ́lẹ̀ lónìí rẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lè wọ̀n pé nǹkan tù ní ọba bẹ̀rẹ̀ sí ní sà lọ́jọ́ tó bá tún lọ. Ṣé ẹ rí eléyìí, ọ̀yọ́ ní táyé fi rí ni wọ́n rí ìyàn ni o. Wọ́n rí ìyàn rí ọ pé tí máa lọ bìkan bí ọdún 10, tó o bá ti gbà á, tó o bẹ̀rẹ̀ sí ní ìwẹ́, tó o fi ń rí ọṣẹ ẹ̀yọ́ nínú ibi wọ́n ti rí ọ tí wọ́n ti dágbé mọ́ wọ́n mọ̀ bí ọ pé a ti rí ọ tó jẹ́ mẹ́ta, ó sì ń lọ ọbẹ̀ ń dojúmọ́, àmọ́ wọn ò rí ọ, kì í sojú rẹ wọ́n rí. Ó yọ̀mú sí ọ níbi iṣẹ́, pàápàá téèyàn bá ń wá pò níbi iṣẹ́, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, tó ń lò lọ ọbẹ̀, tó ń lò lọ ọbẹ̀ wọn lọ́gbà síwájú o níbi ipò tó bá wá o. Wọ́n rí ọ, wọn ò rí mọ̀ rí ọ tẹ́lẹ̀, wọ́n ò rí ọ. Ṣé ẹ rí olóòrùn sólọ̀ ní ọjọ́ Monday Monday lánàá wọ́n lò omi gbólóhùn. Èèyàn gbọ́dọ̀ ló kọ́ lòdì fún yàn, èèyàn gbọ́dọ̀ ló kí wọ́n mọ̀ fi owó àyàn kí èèyàn ó rí, èèyàn ó ra àánú gbà, ó rí owó tí ò gbà nira, tí ò ṣe pé tó bá dìgbà kan ìnira kan kó lè bọ̀. Ṣé ẹ rí olóhùn ojú láàárọ̀, ara ń ta ọ́, ara ń mú nǹkan kan ń ṣe ọ́, òun mọ bí ṣe ń ṣe ọ́, ara rẹ wúwo kókó, ẹsẹ̀ rẹ ń kákò padàpadà mọ́, ẹsẹ̀ ń ro ọ́, tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi wọ́ra tó ń lò ó, kò sí ọ̀nìyàn mọ́, ó jì láyọ̀, ó jì kápẹ́ ni o. Ṣé wá rí eléyìí, òṣòlò ọ̀nà òṣòlò ọ̀yọ́ nínú òṣòlò ọ̀nà sí àjọ yọ̀nù sí ọ, gáàsì kan ló mú láàárọ̀ àbọ̀sán àbálẹ́ onígbóná. Ṣé rí àgbo eléyìí, àgbo hepatitis B ni. Wọ́n ní fi mí pamọ́ kí n pẹ́ lóko àrùn tó lè jáde kí n bẹ̀ẹ́ lẹ̀, torí kò sóògùn òyìnbó rẹ̀, ògùn ọ̀bá rẹ̀ ló wà. Ṣé ẹ rí eléyìí, wọ́n tó onítọ̀ ṣúgà, kì í ṣe pé wọ́n lọ yóò padà wá. Tó o bá ti bẹ̀rẹ̀ sí mímú lọ́jọ́ 2 jọ́ 3, bẹ̀rẹ̀ ìṣàyẹ̀wò, kò ní sí nǹkan kan bọ̀ mọ́. Ìwọ tó ní ìfúnpá gíga, ìfúnpá gíga ń bọ̀ láàmú, òun ń sùn, ara ń ro ọ́, èèyàn kìíní kan ń sí ọ́, ìgbà kan ń sí ọ́, ọba ti bẹ̀rẹ̀ sí nílò yóò lọ pátápátá ni o, ìṣe pé yóò lọ ńgbà kan yóò padà wá mọ́. Ṣé ẹ rí eléyìí, ẹlòmíì pa tẹlẹsẹ̀ ń tà wọn, ara àwọn ń gbá yìí, kìíní kan sọ kúnkún nínú ara àwọn, orí ń fẹ́ òun, tó bá dúró bí yóò wọ̀ bí kìíní kan dì sí òun mú, ọba ti bẹ̀rẹ̀ sí ní mú, kò sí wàhálà kankan mọ́ o. Ṣé ẹ rí eléyìí, oṣooṣù àgbàlú yóò gbàlú fún ọ ní gbogbo ọ̀nà. Ìlú tí wọ́n máa fi ń ṣe tá a fi ń ṣe ọṣẹ rẹ̀, ibi tí Ṣàngó bá pa òun là á fi ṣọṣẹ rẹ̀, òun náà ní gbólóhùn yóò gbàlú fún ọ. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, gbogbo bí o ti gbókìkí rẹ̀, wọ́n gbókìkí rẹ̀ sí dáadáa, ó rèé ọ̀nà ó là fún ọ. Ọṣẹ pèbí mo lélẹ́yìí o, èbí olóògbé ó pè lépè tí bá ń bẹ lórí rẹ̀, ó pè ń bẹ. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 08259856632. Àbí àwọn ó gbà ẹ̀mí fìnira ṣayé o, ẹ̀mí ogun àkóbá àdábá, ẹjọ́ ọlọ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní di tiyín, ẹ̀mí fìnira ṣe ilé ayé yín, ọdún ọdún ayọ̀ yín ni o, ẹ̀ tún má mú bọ́mọ́ o, ẹ̀ rí oyún náà tí ó pọ̀, ọ̀nà ó là fún yín, torí gbogbo eré tágbàrá bá rí odò ní fíìsì, ẹ̀ rà nígbà o, lórí bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ìdòwú Ògúnbọ̀dé.
Ok.
So ọmọ mi tí mo wá, ó jẹ́ Quadri Ògúnbọ̀dé Adédàmọ́lá Ọlásùnkànmí.
Ok.
So wọ́n lọ sí school LASU ní Èkó ní ọjọ́ ní ọdún 16. Ó ti kúrò ní ṣọ́ọ̀bù, ó ti ní ṣọ́ọ̀bù nínú kọ́mpánì school ọmọ ẹ̀ tó ti ń ṣe kọ̀ǹpútà. Ìgbà tó lọlé, ó lọlé, ti lọ sí ìdájọ́ wa, lọ sọ́dọ̀ girlfriend ẹ̀ pé ìyẹn náà ṣọ́ọ̀bù pé kó bá wọn oúnjẹ wá. Ìgbà tí wọ́n lọ ra oúnjẹ fún un, ọ̀pẹ́ ìgbà tó ṣẹlẹ̀, àbúrò ẹ̀ ló pè mí láti Ìbàdàn pé wọ́n wá ẹ̀gbọ́n òun ní ọjọ́ Friday, pé láti Thursday lọ́jọ́ wá ẹ̀gbọ́n òun náà ní 16. Mo wá di mọ́ ní Saturday, mo wá gbéra, mo wá lọ sí Èkó. Bàtà máa débẹ̀ àti báwọn ní police station, àwọn girlfriend àtàwọn ọ̀rẹ́ àtàwọn ọmọ school wọn. So gbàtí wọ́n á débẹ̀ sí gẹ́gẹ́ ti statement lọ́wọ́ wá ní pé nígbà tí ó gbé ìwọ̀n wá fún ọ̀nà lówó ti pàdé ẹ̀. Gbà tó wá ń padà lọ ní wọ́n jọ ń sọ̀rọ̀ lọ lórí fóònù, bóyá online. Wọ́n á sọ pé kẹ́yìn ẹ bá òun sọ pé àwọn kan ń dá òun dúró, òun fẹ́ bá wọn sọ̀rọ̀. Ìyá béèrè pé gbogbo wà wá ní ṣọ́ọ̀ṣì tẹ̀lé ẹ̀, ó lóun ti gbé wá sí ṣọ́ọ̀ṣì tẹ̀lé. Ṣọ́ọ̀ṣì tẹ̀lé ẹ̀ kò ju bí ìṣẹ́jú 2 sí 3 kó wọlé ọ̀dọ̀ ẹ̀ lọ sílé ọ̀dọ̀ ẹ̀ mọ́. So láti bẹ́ẹ̀ ní báyìí láti ṣẹlẹ̀ ẹ pé wọn ò rí ìgbẹ̀mí ṣọ́ọ̀ṣì yẹn. Ó pe àwọn fúrẹ́ǹdì ẹ̀ pé kó sẹ́ẹ̀dì owó sí òun tó náà mọ̀ ẹ́ dé owó lọ́wọ́ pè yẹ́ náà. Ìgbà tó wá di pé a ò rí àlọ́ police station, bàtà kó police station jọ Saturday ẹ̀, mo lọ sílé ọ̀dọ̀ ẹ̀.
Àwọn pé bóyá wọ́n ti ẹ̀gbọ́n mọ́lé ní kankan ajálẹ̀ fún àwọn ọ̀bẹ kankan lé. Wọ́n á padà lọ sí ṣọ́ọ̀ṣì, wọn á lọ bá ọ̀fà ìjọ. Wọ́n ní kankan hápù bíi níjọ́ Thursday ní alẹ́ ní kan sí 9. Àwọn ọmọ bá gbọ́n ìṣẹ̀lẹ̀ kan bí 9 ní àwọn friend ẹ̀ pé táwọn pè wọ́n ní àwọn òrí nǹkan kan kan. So àwa lọ sí police rẹ̀ padà, wọ́n fọ́n máa bá a track number ẹ̀ pé a máa san ₦100,000. Bí wọ́n jọ sábà yẹ pé ó lè ti di wọ́n nìkan tó lè ṣe pé a ti wà ní weekend ẹ̀lẹ́dọ́kẹ̀. Wọ́n á padà sílé ìwádìí Monday, wọ́n á padà lọ. Mo ṣàfihàn ní 100,000 yẹn. Wọ́n track number yẹn, ọ̀rẹ́ ẹnì kankan, gbogbo àwọn tó ti ń pe nọ́mbà yẹn ni wọ́n rí. Ṣáàjà rẹ̀ fún ọ lọ pé jẹ́jẹ́ tó fọ́ yìí pé kò yẹ kó rí bẹ́ẹ̀ kankan. Tó ṣáà pé àwọn àbúrò ẹ̀ lọ gbé láti ẹgbẹ́ ẹ̀ ní ṣọ́ọ̀bù, ó wá lọ mú orí látọ̀pọ̀ ẹ̀gbọ́n wá rí pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n wọn, ti tọwọ́ bọ àkáǹtì ẹ̀. Àti wá ó send owó sórí, ó send 100 àkáǹtì ẹ̀, gbogbo balance wá gbà, wọ́n ti yọ gbogbo owó orí àkáǹtì ẹ̀gbọ́n wọn. Tó wá lọ complain ní police station, wọ́n wá lọ gbà kiri ní báǹkì. Bàtà wá rí pé wọ́n ti yọ owó ẹ̀, tó yọ owó ẹ̀ yẹn, làwọn fi rí ẹyẹ ṣe káàdì jáde, káàdì 10,000 jáde, òun làwọn fi trace nọ́mbà yẹn. Àwa pe sísá wa kan ní Abẹ́òkúta, àwọn yẹn lọ́wọ́ bá wa send ilé ẹ̀sán àwọn tó bá wa ṣe tracking. Wọ́n wá send ní tracking ẹ̀sán àwọn ọlọ́pàá. Bàtà wá rí pé tracking ẹ̀ wá pé nọ́mbà tí wọ́n ń pera wọn jù, wọ́n wá pé àwa rí nọ́mbà gẹ́ẹ̀ kan bẹ̀. Wọ́n wá rí pé ọmọ mi tó sí gẹ́ẹ̀ yẹn. Bàtà tó ti ẹ̀, ọmọ ẹ wá sọ pé àbúrò kọ́dún yẹn ló tó di ọmọbìnrin yẹn. Bàtà tó ti ẹ̀ ṣàwọn sàtọ̀ fún ọlọ́pàá pé ó ti àṣẹ tó kò wá rí pé ọmọ mi yẹn send so yẹn wá send picture èèyàn kan ṣá pé torí òun àtẹ̀gbẹ́ ìjọba kọ́ máa lè get. Ṣùgbọ́n wá di ìjọ kejì, ọmọ yẹn wá ní kó wá pàdé òun ní àárín school. Gbàtílẹ̀ mọ́ mo sábẹ̀ gbà báwo ni olóhùn ti send owó ti lánàá, kò send káàdì tí òun dẹ̀ ti ṣe data sí fún pé gbọ̀ngàn. Bàtà wá di ìgbọ́n bíi tíì, wọ́n wá lọ mọ́ ọmọ yẹn nínú school àtàwọn ọlọ́pàá. Bàtà mọ́ ọmọ yẹn ní ọwọ́ dá ìnọ́mbà bọ́ yẹn lórí fóònù ọmọ yẹn. Wọ́n á ní mo ló ti mọ bọ́ yẹn rí. Wọ́n sọ pé òun mọ̀ ní ṣọ́ọ̀ṣì àwọn ni pé gbọ̀ngàn. Wọ́n á ní mo ló gbé olóhùn mọ́ tó gbé pé ṣùgbọ́n òun mọ ní bàbá ẹ̀. Bàtà wá mú ọ tó wá mú lọ lé bàbá ẹ̀, tó wá gúgẹ̀ yẹn, wọ́n wá lọ lé bàbá ọmọ yẹn. Bàtà wá débẹ̀, wọ́n bá bàbá ọmọ yẹn ni wọ́n béèrè pé àwọn béèrè lágbájá báyìí, Sheriff lọmọ yẹn jẹ́. Tó bàtà náà béèrè Sheriff, bàbá wa dà ìsinmi ó ṣe wọlé pé bàbá wa ní àwọn ọmọ wọn tó bá ti fún ọlọ́pàá máa mú lọ. So wọ́n wá mú wá dé police station. Wọ́n wá béèrè lọ́wọ́ pé ń bolo ti rí owó tó wọnú àkáǹtì ẹ̀ tàbí gbó sí owó wọnú àkáǹtì ẹ̀.
fóònù
Owó tó wọnú àkáǹtì ẹ̀ wá olówó ọmọ ẹni tó ṣe owó sí o wípé òun ṣe fashion designer lòun, òun taṣọ, òun ta materials. Wọ́n ní báwo ni máa ṣe owó ṣe tó ní bẹ́ẹ̀ ṣe owó ṣe ó ṣá yàrá kọlẹ̀ jẹ́ kò jẹ́wọ́ fún ọlọ́pàá títí títí wọ́n fi bíréjì ọ̀rọ̀ pẹ̀tẹ́ ìdìbò rẹ̀ kò jẹ́wọ́. Mo ṣe wá di pé wọ́n wá di pé wọ́n lọ sí sínú sẹ́ẹ̀tì. Bàbá ọmọ gẹ́ẹ̀tì ọmọ ẹ̀kẹ́rì, wọ́n ti gba ṣọ́ọ̀ṣì wọn, ti lọ sáà sí ṣọ́ọ̀ṣì wọn náà.
Níbo ni church wọn?
Wọ́n ti lọ sílé ọmọ ẹ̀ náà.
Níbo ni church wọn?
Ṣọ́ọ̀ṣì yẹn ní tẹ̀lé tẹ̀lé.
Òun ni Celestial Church Ìlérí Olúwa yẹn.
Tẹ̀lé lẹ́yìn school lásán níbi ibi tó ọmọ méjì gbọgbọgbọgbọgbọ. Ṣọ́ọ̀ṣì yẹn gbọgbọ ni. Wọ́n ti lọ sáàjọ lọ́bẹ̀, wọ́n wá padà. Wọ́n wá ní pé dípò wá sọ pé kọ́ máa ń rí létí ọmọdé yẹn pé òun first suspect òun bàbá ẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ ti tẹ̀lé wọn dé police station.
Ìyẹn olùṣọ́.
Bàbá wa ní kó lọ́ọ́ rájọ wá fọ́. Sá.
Ìyẹn olùṣọ́.
Ìyẹn olùṣọ́. Wọ́n ní kó lọ́ọ́ rájọ wá fọ́ ọmọ ẹ̀ bó ṣe lọ nìyẹn. Tó àwa rí lálẹ́ díẹ̀ mọ́. Gbàtí ilé wa mọ́, àwa ti débẹ̀ before 8 àti wà police station. Àwọn ọlọ́pàá ẹsẹ̀ yẹn wọ́n ti bá wa bẹ̀ ni. Wọ́n wá lọ mọ́ ọmọ ẹ̀ jáde ní sẹ́yìn nígbà bíi sẹ́yìn pé kọ́mọ ẹ̀ ṣe statement. Statement ọmọ yẹn wá ṣe ló wá kọ orúkọ ẹ̀, wá kọ orúkọ àbẹ́ ló wá rí orúkọ yẹn pé orúkọ yẹn náà wà ní orúkọ tí wọ́n ṣe owó jáde sí láti inú àkáǹtì ọmọ mi. Pé nígbà tó ṣe wọ́n yẹn lóru, wọ́n jí ọmọ gbé ní 16 lálẹ́, lórí ẹ̀dì òru nígbà ní 2:20 àti wà ní 17 a.m. Wọ́n ti ṣe owó yẹn jáde. Wọ́n lè olùṣọ́ gbọ́gbọ́ lọ́kọ́kọ́ ṣe owó sí nígbà tó ti ṣe owó yẹn kó ní àkáǹtì ọmọ mi, olùṣọ́ yẹn lọ́kọ́kọ́ ṣe owó sí. So òun bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àwọn ọlọ́pàá ṣáà rí pé wọ́n dẹ̀ try fún wa ní ọjọ́ yẹn. Wọ́n wá rí pé ó ti lọ gbé lọ́ọ̀yà wa ni wọ́n fẹ́ béèlì ẹ̀. Wọ́n wá rí pé kò sọ wọn máa ṣe, wọ́n máa transfer ẹjọ́ ẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn ọmọ àgbẹ̀ lọ sí Ìkẹjà. Pé wọ́n wá padà wá sábẹ́òkúta níjọ́ Sunday yẹn. Pé mo lọ òkè, mo lọ lọ́ọ̀jì sọ́dọ̀ àbúrò mi kan ní àárín Èkó bẹ̀ pé torí owó mọ́tò ta máa ń wọ̀ kiri. Ìgbà tó máa tún wá padà níbẹ̀ ní Monday tí wọ́n sọ wọn pé a lọ sí Ìkẹjà mọ́, pé wọ́n máa gbé wa lọ sí pàǹtí lẹ́kọ̀ọ́ ni pé àwọn òṣìṣẹ́ ti.
Mú lọ́ọ̀yà wá, wọ́n fẹ́ bèèrè àwọn òdìfẹ́ fún mọ bí wọ́n ṣe lọ tó láti lọ́ọ̀nì yẹn lọ́sà gbéra lọ sí pàtì. Wọ́n gbé adé pàtì, àbúrò yẹ torí pàtó mú ọmọ Sheriff yẹn, wọ́n mú yẹ oṣù owó sí yẹ náà, wọ́n mú yẹ.
Ìyẹn Sheriff Adébáyọ̀ tó ń wọ́ owó jáde lákàntì ọmọ yín.
Sheriff Adébáyọ̀ ẹ, ó ṣe owó sí màmá ẹ̀ náà, ó ṣe owó sí àwọn bọ́ọ̀sì mẹ́ta kan náà, 200,000, ó ṣe 300,000 fẹ́ẹ́ kan tó wọ́n ṣàmú gbogbo tó ṣe jáde náà àkáǹtì ọmọ mi jẹ́ 1.9.
1.9 million.
Yes sir. So òkúrò ọmọ yẹn máa ń bá wọn ṣe kinní ní school, wọ́n máa ó ṣe kọ̀ǹpútà, wọ́n bá dẹ̀ fẹ́ wọlé sí school, wọ́n bá wọn ṣàṣìṣàn sí àwọn ọmọ tó bá fẹ́ wọlé. So gbogbo àrígbà àwọn ọlọ́pàá tó yọ síbẹ̀ lọ́pọ̀ fún ọmọ mi lówó tó fẹ́ bá ọmọ ṣe admission ní ọjọ́ ọ̀sẹ̀ tó ní ọmọ mi lówó ẹni kọ́jẹ̀ pé wà ní ẹgbẹ́ fóònù tó kó ní 400,000 tó máa gbóhùn padà gan tó bá ti ń bẹ́ níyẹn tó fún wọn ṣàgbọ̀n ara àwọn ọmọ gbọ̀ngàn tó láti bẹ̀ta ọjọ́ yẹn. Àbúrò yẹn, ọmọ yẹn wá wà nínú police station, ó wá bẹ́ẹ̀, wọ́n wá sọ̀jọ́ bàbá dé pàtì, àwa rí wá pẹ́lú ọmọ ẹgbẹ́ wa bá wọn ẹgbà ìwọ ọwọ́ máa fẹ̀ ní ìgbọ̀ngàn gbọ́n àgbẹ̀dọ́ ọmọ máa sọ pé títí mo rí pọ̀ bẹ́ẹ̀ ní ọjọ́ pé ọlọ́pàá ni pé àbúrò yẹn ọ̀dọ́ àdìgbà yẹn ẹ̀jẹ̀ rẹ̀ lọ kọ̀ọ̀kan mọ́ ìdíjà bí ni àwọn yẹn náà tún gbó lọ wa, ó lọ́kọ́ kọ́ lọ́wọ́ wa 200,000 tó 150,000, ọdún gba 50 lé látàrí lọ́tún máa fẹ́ bá lọ sí kóòtù, wọ́n fẹ́ bá ta kiri pé kọ́ máa lè fẹ́ ọmọ yẹn pé wọ́n lè ṣe kiri kan àtúnṣe 50,000, ó dà gbowó gbogbo ó dà gbọ̀n bí òkan lè gbé sọ̀tọ̀ lọ mọ́.
So point tó clear bẹ́ẹ̀ ni pé Sheriff Adébáyọ̀ tó ń wọ́ owó jáde lákàntì ọmọ yín, àbúrò ìyá ẹ̀ ọlọ́pàá ni.
Ṣé ẹ ọlọ́pàá làbúrò ìyá ẹ̀, ọmọ tó wọ́ jáde láti àkáǹtì.
So ìtorí ẹ̀ ni ẹ̀ ṣe rí ìdájọ́ sí ọ̀rọ̀ yìí láti
Ọ̀rọ̀ jẹ́ ní lásù. Tàbí ní pàǹtí, ó jẹ́ ní pàǹtí yẹn, àbúrò ìyá ọmọ yẹn.
Ọmọ tó
ó jẹ́ ní pàǹtí, ọmọ tó mú ọmọ Sheriff yẹn. Pàǹtí ní ọlọ́pàá ni, ó ń ṣe ní pàǹtí. Tó ìwúwà pípé kéde ṣe lọ, mo ṣáà padà wá sábẹ́kúta, ara mi ò balẹ̀, òun là wà náà, mo ṣáà ń lọ, mo ṣáà ń bọ̀, mo tún wá padà lọ. Àbí tó pè é gbọ́dọ̀ tí ó jẹ́ kí tó pè mí lálẹ́ àti àtijọ́ sọ̀rọ̀, wọ́n sọ pé gbọ́dọ̀ pé wọ́n á pè é pé wọ́n. Tó òun ìyẹn náà dààmú ẹjọ́ lọ sóko náà ní three times tó tẹ̀lé mi lọ, gbogbo ọmọ yẹn náà dá yanjú. Wọ́n á padà lọ bọ́ ọlọ́pàá ẹ̀, máa ń sọ fún ọgbà tó mọ́ ọmọ yìí náà fún ọmọ orí fóònù ẹ̀, wọ́n náà máa rí bí gbogbo ọmọ ìṣe ń bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀ lórí inú ìrẹsẹ̀ wà lọ́wọ́ fóònù ẹ̀. Àwọn arípé sọ pé mátà yẹn nǹkan kan, àwọn á bè lọ́ọ̀dù àwọn ohun ní wọ́n ti fáwọn tó pé iná mú fóònù àbá wọn lé ó bá lọ́wọ́ bá mú fóònù àbá ní lóru tó ṣe owó jáde tó kò sí mẹ́gbà tó jọ́ mọ bí ní gbọ̀ngàn ìgbà kan kò ṣáà jẹ́wọ́ sí náà, kò jẹ́wọ́ sì sí. Ọlọ́pàá yẹn máa ní kó wo fóònù ẹ̀, wọ́n tẹ̀ wá wo fóònù ẹ̀, wọ́n wo gbogbo nǹkan tó lọ lórí fóònù ẹ̀, wọ́n wá rí pé ibì kan ó gbé ìbọn dání ń bẹ̀. Àwọn bèrè pé mo ló ti rí bọn ṣáṣà àlàyé fún ọ pé kọ́ọ̀tì làwọn, pé olùṣọ́ ẹ̀ mọ gbogbo àwọn, pé ṣọ́ọ̀ṣì olùṣọ́ ẹ̀ làwọn ti ń ṣe méjì, pé bẹ́ẹ̀ lọ́mọ ń pè lọ sí ṣe méjì, pé olùṣọ́ kò sẹ́ni tí ó ṣe ọ̀gbọ̀n ní gbogbo àwọn.
Ṣé ìpàdé olùṣọ́ àgùntàn ló ń ṣe ni àbí ìpàdé kóòtù?
Ìpàdé kóòtù ni Ọlọ́run ṣe ń bẹ̀ o.
Nínú ṣọ́ọ̀ṣì?
Ìpàdé kóòtù ní ṣọ́ọ̀ṣì.
Olùṣọ́ dẹ̀ mọ́.
Kóòtù ni Ọlọ́run ṣe ń bẹ̀. Olùṣọ́ ọmọ olùṣọ́ ẹ̀rẹ́ ti sọ fún wa níjọ́ tí ọlọ́pàá yẹn kọ́kọ́ mú gbàgbé ṣe tẹ́sẹ̀ tó ń bèrè pé iṣẹ́ ọba bẹ́ẹ̀ yẹn lọ́ba tí òun ẹ̀jẹ̀ wọn tó ń gbá lójú, ó ní wọ́n mú bàbá òun dáadáa, pé òun mọ wọn tó ṣẹlẹ̀ pé kò sí òun mọ pa ẹni tó wà pé wọ́n mú bàbá òun dáadáa. Ọmọ olùṣọ́ yẹn sọ bẹ́ẹ̀ nígbà tá a wà ní ọ̀sẹ̀, ó sọ bẹ́ẹ̀ nígbà tó ṣe tẹ́sẹ̀ tí ọlọ́pàá yẹn gbá lójú pé ó jẹ́wọ́ gbọ́dọ̀gbọ́mọ sí olówó ìmọ̀ nǹkan fẹ́ bàbá òun tó mú dáadáa. Ọmọ olùṣọ́ yẹn sọ bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì jọ yẹn yóò sọ bẹ́ẹ̀ ní police station nígbà tá a ti wà lọ́jọ́ tó gbogbo yẹn láti gba gbogbo yẹn ti ó ti ọlọ́mọ ìdíbọn wa lójú pé ọ̀rọ̀ ọmọ mi ọmọ gbé tó ó ti lé 28 years nígbà tó ṣe December ló ti lé 28 years, ó dẹ̀ máa ti tán lọ́dún, ó ti ṣe tán, ó dẹ̀ ṣe graduation lójú, ó dẹ̀ gba ìjọba lọ sí sáàfù ló dẹ̀kù ẹ̀jọ̀ ní December tó kọjá ìlọ, ó ṣòwò sí mi pé kí n fi ṣọdún, kò sí kọ́kọ́ lọ́wọ́ wa bíríkìlà ni mo ṣe ìyá ẹ̀dá ìyá ẹ̀dá àdéhùn ọmọ yìí a ò rí rárá o. Ẹ ṣàánú wa, ẹjọ́ ọmọ Nàìjíríà kan gbà mí, kọ́ ṣàánú mi o, gbogbo àgbáyé kọ́ ṣàánú mi fún máa kí àjẹ mi gbọ́dọ̀ fún wa lágbára lójú báyìí o. Àárín kan àrùn mọ́ wa gbọ́dọ̀ mọ́ wọlé tí wa àrùn mọ́ o, wọ́n ṣàánú mi kọ́ jọ o.
Well, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ kì í dùn bí kì í ṣe lẹ́nu ọlọ́rọ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí látẹnu bàbá Kọ́dìrì, ọ̀rọ̀ tó mú èèyàn mí àmì kàn, ọ̀rọ̀ tó mú èèyàn bẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ tó pààyàn lẹ́kún. Yorùbá níta bá dàgbà tá a dògbó, Ọmọ ẹni ní gbéni lárugẹ lọ́jọ́ ogbó ẹni. Bàbá Quadri ní ó send owó sóun ní December kóun ló fi sọdún. Irú ọmọ bẹ́ẹ̀ lọ́dàwátì, irú ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sùtá. Now, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ́ ọmọbìnrin yẹn lọ́fọ̀ọ́, oníkan sì ń jẹ́jẹ́. And again, ìgbà tó fẹ́ kọ statement, tó kọ orúkọ ẹ̀, ni wọ́n rí pé Shepherd yìí gangan ni bàbá ẹ̀. Bíá orúkọ ẹgẹ mórúkọ tí ó wà nínú orúkọ tí wọ́n transfer owó sí. Gbé ókè, bàbá ẹ̀ ni owó tí wọ́n transfer sí ọ, bóò ló ṣe jẹ́? Ó lóun ò mọ̀. Ó ní kí bàbá òun nìkan bí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan kan tó kàn ń bẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó yí ń bẹ̀, bàbá òun nìkan bí. Ìwọ Sẹ̀rífù, ọ ẹjọ́ gbé ọmọkùnrin igbó ní ibòlẹ̀ gbé sí? Ó lóun ò lọ́wọ́ ń bẹ̀ o. Ẹ ìwọ lọ bá wọn transfer owó, bóò ló ṣe jẹ́? Ó ní wàá mú fóònù báwọn nílé ni. Now, ìwọ bàbá, because wọ́n ti ń try láti bail Shepherd olùṣọ́ àgùntàn, wọ́n ti ń gbìyànjú láti bail ẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ₦1.5 million tán transfer sínú account ẹ̀ látọ̀dọ̀ ọmọ yìí, bó ló ṣe jẹ́? Olówó òdúpẹ́ ni. Ẹni tó wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀dà, ẹni tó send owó thanksgiving, thanksgiving lórí kíni? Ẹni tí yóò send ₦1.5 million síyàn, ó gbọ́dọ̀ ní millions of naira nínú account. Wọ́n gbé gbogbo owó tó wà nínú account ọmọ yẹn náà ti transfer tán yẹn. Owó thanksgiving, thanksgiving kíni? Oore kí lẹ ṣe fún? Oore kíni ìpàṣẹ fẹ́ pọ̀n tó bímọ tán ní kí ló po ọkọ ọmọ tó ní ìpàgbèmí ni? Oore kí ló sàòkè sí fábùké? Huh? Now, olùṣọ́ àgùntàn yìí, Superintendent Evangelist Wẹ̀pẹ̀tọ́jì, Wẹ̀pẹ̀tọ́jì, bàbá nìyẹn. Gẹ́gẹ́ bí ìròyìn tá a kọ́kọ́ gbọ́ wọ́n pé wọ́n rí òkú Adédàmọ́lá nínú ọgbà ṣọ́ọ̀ṣì. Ìgbà tí wọ́n rí, wọ́n ní wọ́n ti gé lára àwọn ẹ̀yà ara rẹ̀. Ṣùgbọ́n gbà táwọn family Dàmọ́lá máa sọ̀rọ̀, wọ́n ní àwọn ò rí òkú kankan tí wọ́n wú jáde. Àwọn ò lè sọ pé bóyá ó ti kú tàbí kò tíì kú. Ní táwọn sáà mọ̀ ni wípé àwọn ò tíì rọ́mọ àwọn. So ní táwọn èèyàn kan wá ń sọ ni pé àwọn tó ní ọlọ́pàá ti wá wú òkú ẹ̀, àtúwá ń jiyàn láàrin ara wa wọ́n ṣe kọ́ mọ̀ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n wọṣọ ọlọ́pàá o, tí wọ́n disguise wá bí ọlọ́pàá. Ìgbà tán ti mọ̀ pàṣírí fẹ́ tú, tí wọ́n wá wú òkú kúrò ńbẹ̀. Bí wọ́n bá wú òkú kúrò ńbẹ̀, àyè ibi tán ti wú nǹkan kúrò, a gbọ́dọ̀ a máa rí. Tó bá jẹ́ inú ọgbà inú church yẹn náà ni. And again, to the best of my understanding, ìjọba lágbára láti lọ wọnú ọgbà church ọ̀hún náà ó. Àwọn ọlọ́pàá lè padà lọ síbẹ̀ láti lọ wó lẹ́bẹ̀. Ibo ni wọ́n ẹ̀sẹ̀ wù ń bí? Igbó òwú ló wà láràǹdí bí yìí tí wọ́n lè sin èèyàn sí? Àwọn tí ó ṣiṣẹ́ ibi bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ ti oríṣiríṣi lórí social media, ǹjẹ́ wọ́n lè gbìyànjú àti sin irú òkú bẹ́ẹ̀ sínú compound church? Wọ́n lè ṣe bẹ́ẹ̀ because wọ́n lè mọ̀mọ̀ wípé Quadri ń bá èèyàn sọ̀rọ̀, ó sọ ibi tó ń dé. And again, wọ́n lè má fọkàn sí pé wọ́n máa rí traces nínú account ẹ̀ rárá rárá. Wọ́n lè fọkàn sí pé àwọn ti ṣe, àwọn ti ṣe gbé, àwọn ti múra, àwọn ti mú jẹ. Ṣùgbọ́n lọ́n lókè Tí kì í fẹni tiẹ̀ sílẹ̀. Òye yé mi pé Quadri ò sí lókè ìpẹ̀ mọ́. Ìyẹn fẹ́ hàn sí mi dáadáa ní ìwà mọ oore ọ̀fẹ́ Ọlọ́run o, because láti January 16 the March 4th, ńbo ni Quadri wà? Ńbo wọ́n tọ́jú ẹ̀ sí? Ńbo wọ́n gbé sí? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí ni ń jẹ? Kí ni ń mu? Mo ni wọ́n ṣe ń tọ́jú ẹ̀? Inú yàrá wọn ti mọ́ ni? Ṣé kò lè pariwo ń bẹ̀? Inú igbó wọn gbé lọ ni? Ṣé kò lè pariwo ń bẹ̀? Ta ni wọ́n ní kó máa sọ ń bẹ̀? Àwọn tó ń ṣe láabi ọ̀hún, wọ́n fẹ́ paṣẹ láabi wọn mọ́lẹ̀, possibly ńgbà tí Quadri máa dá wọn mọ̀, torí àdúgbò rẹ̀ ni. Ìyẹn ló mú mi calculate wípé ọmọdékùnrin yóò sí lókè ìpẹ̀ mọ́, wọ́n ti jàǹbá ẹ̀. Now we need justice. Superior Evangelist Wẹ̀pẹ̀tọ́jì, as far as I'm concerned, lọ́wọ́lọ́wọ́ báyìí suspect sí ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí suspect sí ni. Ilé ẹjọ́ ni yóò sọ pé òun ló dára. And again, tá a bá rí ẹ̀rí, ó dàbí nǹkan lágídí díẹ̀, wọ́n ní ò tí ì jẹ́wọ́. Òye yẹ pé yóò padà jẹ́wọ́ tọwọ́ ìyá bá dùn dáadáa. Lóòótọ́ làwọn èèyàn sọ pé ó dàbí ẹni pé àwọn ọlọ́pàá fẹ́ yí ọjọ́ yẹn dànù, pé bọ́yọ́wọ́ ti kọwọ́, bọ́yá wọ́n ti gbówó ńlá kan kalẹ̀ fáwọn ọlọ́pàá. Torí bàbá Quadri inú ọ̀rọ̀ tó sọ pé àwọn ti náwó gan, wọ́n kọ́ gba 150 kan lọ́wọ́ àwọn, tó ń gba ₦50,000 kan lọ́wọ́ àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò dẹ̀ sówó lọ́wọ́ àwọn mọ́. Now, number one, ẹ jẹ́ kí n fàsìkò yìí bẹ ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Police PRO, kí lorúkọ ẹ̀gbọ́n yìí? Yínká Adéjọbí. Sọ́rí, bá ń gbé ident sí jàre. Ọmọ òwú ń bẹ̀yẹ dẹ̀ ni o. Ọmọ ọba ni o. Olúmúyìwá Adéjọbí. Ọ̀yá. Now, èmi nígbàgbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ akin, especially lábẹ́ Inspector General of Police Ẹgbẹ́tókun and Police PPRO Ọmọọba Olúmúyìwá Adéjọbí, pèkẹ́ dákùnsà, ìṣẹ̀lẹ̀ yìí ò gbọ́dọ̀ bọ́ sí under carpet. A fẹ́ rí òkodoro àtòótọ́ tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Ọmọdékùnrin gìlọ̀tọ̀gìlọ̀tọ̀, ọmọ ọdún 28 gbọ́dọ̀ pòórá bẹ́ẹ̀. Ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni nù lọ. Bọ́bá wa nù tọ́nà tó nù tó ṣókùnkùn, ìyẹn lè gba kádàrá. Àwọn tí wọ́n transfer owó nínú àkáǹtì ẹ̀, ọlọ́pàá ti mú wọn o. Àwọn tí wọ́n transfer owó sí, ọlọ́pàá ti mú wọn o. Kí ni wọ́n transfer owó nínú àkáǹtì alákáǹtì sí? Kí ló dé tí wọ́n gbà á? So sansa ọlọ́pàá, afẹ́kẹ́ bá wa mú ìdájọ́ òdodo ṣẹlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọkọ̀ ọba àdá ọba ò ní sáyín lẹ́sẹ̀ o. Gbogbo alábíàmọ́ o, gbogbo àsìnìṣòwò ògún, gbogbo alamọ tí wọ́n pè nínú ọmọ inú ọmọ òní gbé kò ní já wa náà o. Quadri Adédàmọ́lá Ọlásùnkànmí Ògúnbọ̀dé, Orí rẹ yóò jà, ìṣẹ̀dá rẹ yóò jà, àṣírí àwọn aṣebi máa tú síta gbangba. Mo kí ẹ̀yin òbí Quadri ń pé ẹ kú àtẹ̀mọ́ra. Lágbára Ọlọ́run, ẹ̀tọ́ yín ò ní nù, àwọn ajúnilò ní fọwọ́ lágbá yín lójú. Ṣe eré lè tó ti jáde yìí, ẹ fi yòókù lẹ̀ fọlọ́run. Ọmọ Nàìjíríà ò ní jẹ́ kí ẹ̀tọ́ yín ó dùn yín lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi. Àjáwò àrò ní Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́, because ká ní ìjọ ká lófin ìjọba ràn ká ni kò yẹ kíkà ó sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, torí pé ojoojúmọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù náà lọ́wọ́ pálábá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣégi. Kò pẹ́ ní ọ̀rọ̀ tìlọrin tó gé ọ̀rẹ́bìnrin tó gé ń gékúgé odidi àfáà, àti ráwọn àfáà tí wọ́n jọ gbìmọ̀gbọ̀ pààyàn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ńlá ti gbọ́ pé wọ́n lọ wú òkú ní sàárè. Àìmọye pásítọ̀ ni wọ́n ti rí èèyàn mọ́lẹ̀, àìmọye pásítọ̀ wọ́n ti gbàmí èèyàn. Tẹ̀ bá wá wádìí ẹ̀, ètùtù ọlà náà ni wọ́n ní wọ́n fẹ́ fi ṣe. Ṣé tọ́lọ́wọ̀n bá ṣe ní baba àì gbìyànjú ṣe bí àgbà? Ọlọ́run ọba ní pín owó, iṣẹ́ àṣekára lè dá fi lówó. Bí òṣòǹgbè kò sí tó nǹkan fẹ́ ká. Orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ń fẹ́ àpérò, ó ń fẹ́ ọwọ́ Ọlọ́run. Àdúrà ọ̀ràn wa mọ́, àròpadà ní kárò. Ìdí ni pé a ti gbàdúrà, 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 àwọn tí ń gbàdúrà fún wa gan náà ló lórí ẹlẹ́ṣẹ̀. Àánú Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ànírín ìjọ tí ebi ń pọ̀ náà o. Ó dáa láti máa sọ bí tá a bá ń lọ. Ká ní ọmọkùnrin yóò sọ bí tó wà gangan, tàbí kó jẹ́ pàgége lọ́wà, kó sọ pé ó wà ní yànà pàjà, ọ̀tọ̀ níbi tá a bá máa lé o. So àánú Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù wá ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.